Ala rasulillahi wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A kí gbogbo wa ní gbogbo ibikíbi tí a ti ń wò wá wípé àánú Ọlọ́run, kí Ọlọ́run, àlàáfíà Ọlọ́run yóò máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Ẹ dákun, gbogbo ìwọ tí o bá ń wo àwòrán yìí, ìyẹn fídíò yìí, ẹ bá wa share káàkiri gbogbo social media eléyìí tí oníkálukú wa bá wà, WhatsApp ní, WhatsApp groups ní, Facebook groups ní, page ní, Instagram, Twitter ní. Ẹ dákun, ẹ bá wa share káàkiri. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ nípa coronavirus, àjàkálẹ̀ àrùn eléyìí tó kárí gbogbo ayé lọ́wọ́lọ́wọ́, eléyìí tó wá já sí pé ó ń bá wa jà nílùú Nàìjíríà. Àrùn méjì ní, virus méjì ní, COVID-19 coronavirus àti hunger virus. Ọ̀rọ̀ yìí yóò máa dá lórí ìjọba, àwọn ìjọba wa nílùú Nàìjíríà, àwa President Muhammad Buhari àti àwọn governors wa. Now, ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní bada isti'adhat wal basmala, alladhina yastami'una al-qawla fayattabi'una ahsanahu ulaika hadahumullahu wa ulaika hum ulul albab. Ọlọ́run ní àwọn tó ṣe wípé wọ́n máa ń listen, wọ́n máa ń tẹ́tí gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ti ń gbọ́, táwọn èèyàn bá sọ fún wọn, wọ́n máa listen sí ọ̀rọ̀ òdodo ni, kì í ṣe ọ̀rọ̀ òdodo ni, news ni, ọ̀rọ̀ táwọn ẹni Ọlọ́run bá ń sọ ni, ọ̀rọ̀ tí Al-Qur'ani sọ ni, ọ̀rọ̀ tó náà Ànábì sọ ni, wọ́n ó tẹ́tí gbọ́. Fayattabi'una ahsanahu, wọ́n wá di eléyìí tó já sí pé òdodo mú, torí èèyàn lè sọ wípé Ànábì sọ nǹkan báyìí kó já sí pé ó parọ́ ni tí kò rí bẹ́ẹ̀. Wọ́n wá di eléyìí tó jẹ́ ọ̀rọ̀ òdodo mú. Èèyàn lè parọ́ mọ́ ìjọba náà tó já sí pé kò rí bẹ́ẹ̀ ńgbà míì. Ìwọ náà ó dẹ ojú dáadáa, wàá wá padà di eléyìí tó jẹ́ òdodo mú. Ọlọ́run ní ulaika hadahumullahu. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá di òdodo mú tán tẹ̀lé òdodo yẹn, àwọn náà lẹni tó mọ̀nà. Wa ulaika hum ulul albab. Àwọn náà sì ni onílàákàyè olóye. Ìjọba Nàìjíríà, ẹ jẹ́ káwa náà fojú wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú wa, nílùú Nàìjíríà. Àwọn èèyàn ń dààmú o. Al-Quran sọ wípé wa idha qila lahum la tufsidu fil ard qalu innama nahnu muslihuna. Ẹ̀yin ìjọba wa, gbogbo ohun tẹ́ ń sọ fún wa náà ni wípé dáadáa lẹ̀ ń ṣe fáráàlú, dáadáa lẹ̀ ń ṣe fáráàlú, ìdáàbòbò lẹ̀ ń ṣe fún wa, ẹ fún wa ní maximum security, ẹ provide provisions fún wa. Ṣùgbọ́n ohun tẹ́ ń sọ kọ́ lẹ̀ ń ṣe. Tí wọ́n bá sọ fún yín pé ẹ má ṣe àbàjẹ́ mọ́, ìwà àbàjẹ́ náà lẹ̀ ń wù, ṣùgbọ́n ohun tẹ́ ẹ máa sọ fún wa náà ni wípé ẹ̀yin gangan náà lèèyàn dáadáa. Ọlọ́run sì ní wípé lima taquluna ma la taf'aluna kabura makita indallahi an taqulu ma la taf'aluna. Ọlọ́run ní lima taqulu ma la taf'alu, kí ló dé tẹ̀ ń sọ ohun tẹ́ ẹ lè ṣe níṣẹ́? Kabura makita indallahi an taqulu ma la taf'alun. Ègbé ńlá náà ló jẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí èèyàn máa sọ dédé ohun tí ò bá lè ṣe níṣẹ́. Ohun tẹ́ ẹ sọ fún wa náà ni pé ẹ fún wa ní maximum security, ẹ provide provisions fún wa. Mo sì bí yín tẹ́lẹ̀ wípé kí ni proper arrangement tẹ́ ẹ ṣe fún wa pẹ̀lú lockdown tẹ́ ẹ fún wa yìí? Ẹ pàṣẹ, a sì ti tẹ̀lé àṣẹ yín, àṣẹ yín sì múlẹ̀. Ẹ kó wọn sójà síta, ẹnì kan máa pa àwọn aráàlú. Mo wo fídíò kan, inú mi sì ń bàjẹ́, omi sì ń jábọ́ lójú mi báyìí. Wọ́n pa àwọn èèyàn lọ, wọ́n wá ń fà wọ́n bẹ́ẹ̀ ni tó ń fa ẹran, kí èèyàn pa ẹran jọ sílẹ̀, káwọn ọdẹ tí wọ́n lọ sínú igbó kí wọ́n pa ẹran, kí wọ́n máa wá kó àwọn ẹran náà jọ. Àwọn èèyàn wà lọ́tùn, àwọn èèyàn wà lósì tí wọ́n ta kété, tí wọ́n ń pariwo gidi gan, táwọn sójà sì pa àwọn èèyàn jọ sílẹ̀. Ṣé lórí wípé a fẹ́ takú COVID-19 tó ti padà di hunger virus? Nítorí gbogbo yín náà lẹ̀ ń wo àwọn videos káàkiri bí ebi ṣe ń pa àwọn èèyàn, tí à ń gbé oúnjẹ lọ, táwọn tó ń tẹ̀ tó jẹ́ aláàánú tí wọ́n á gbé oúnjẹ lọ sáwọn street, tó já sí pé ẹ̀yin lẹ sọ pé lockdown ni, ẹ fẹ́ kí àwọn èèyàn kí wọ́n jáde síta, kí kìnìyàn, kí àjàkálẹ̀ àrùn yẹn kó bá máa tàn káàkiri. Àwọn èèyàn ń jáde nítorí ebi tó ń pa wọ́n, tẹ́ ẹ̀ fún wọn ní provisions. Mo sọ fún yín pé ní abroad, Dublin ní, Germany ní, US ní, UK ní, kódà ní US, wọ́n á tún pè wípé nǹkan báyìí náà wọ́n need, wọ́n á sì wá drop ẹ̀ sẹ́nu ọ̀nà wọn.
Ẹ mọ̀ láti ṣe tí ẹ bá fẹ́ kí àjàkálẹ̀ àrùn yìí kó spread gbogbo ìlú. Ẹ mọ ọgbọ́n, Ọlọ́run fún yín làákàyè, Ọlọ́run fún yín lọ́gbọ́n tẹ́ ẹ lè gbégbà. Ṣùgbọ́n ẹ ti sọ wá dẹrú, ẹ ti sọ wá di ẹran nínú ìlú, tó já sí pé ẹ ti sọ wá di ẹdìyẹ tó já sí pé ẹ lè pa ní bó bá ṣe wù yín. Àwọn sójà wọn ń fi àjà àwọn èèyàn, wọ́n ní kán máa wẹ̀ nínú gọ́tà. Tẹ́ ẹ bá múyàn, tẹ́ ẹ bá rí wípé ó ṣẹ̀ sófin, ohun tẹ́ ẹ ṣe fún un kọ́ nìyẹn. Ẹni kan máa ṣe jump down. Ṣé ẹ fẹ́ pa àwọn èèyàn ni? Ṣé ẹ fẹ́ pa wá tán nínú ìlú ni? Ọ̀rọ̀ tá a gbọ́ nípa ọ̀rọ̀ 5G satellite eléyìí tó já sí pé àwọn China ṣe, England ṣe, US ṣe, tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ìlú wọn, wọ́n ti ń lọ wú báyìí ní ìsinyìí, tó já sí pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń kú nínú ìlú, kò ń ṣe virus COVID-19 yìí nìkan ló ń pa àwọn èèyàn o. Nítorí pé mo sọ fún yín nínú fídíò mi kan tó ti kọjá náà, fídíò mi tí mo ti ṣe wípé àwọn China wọ́n ti fèsì coronavirus yìí á ti máa lọ bí 3 years ago tí wọ́n ti ń fèsì ẹ̀. Kò ń sì ń ṣe nǹkan tó ń yára pa wọ́n bẹ́ẹ̀, ṣùgbọ́n àrùn kan ni tó já sí pé kò dáa, bí HIV ni, bí AIDS ni. Ẹ wá wò, wọ́n ní wọ́n fún gbogbo world president, wọ́n fún yín ní billions of dollars wípé wọ́n máa rí satellite yẹn sílùú kọ̀ọ̀kan láti lè dẹ́kun maximum àwọn population àwọn èèyàn nínú ìlú, wípé àwọn èèyàn ti pọ̀jù lágbàáyé. Kíní 5G yìí tí wọ́n bá ṣe nínú àwọn ID card wa, gbogbo àwọn kíní yẹn ni wọ́n máa ti fi àwọn bí nǹkan kan sí nínú ẹ̀ tó já sí wípé yóò máa monitor ẹnìkan kan káàkiri gbogbo ibi tó bá ń lọ. Kí ló dé nínú ìlú tá a wà tẹ́ ẹ dẹ̀ ń pe owó lóríṣiríṣi? Ẹ ti ná 3 billion, ẹ ti ná gbá, ẹ ti ná wo, tó sì já sí pé ẹ ná nada fún ìlú. Ẹ jẹ́ ń sọ fún yín o. Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní innaka mayyitun wa innahum mayyituna. Ìrẹ Ànábì, òkú ni ẹ́, wa innahum mayyituna. Ẹ̀yin ìjọba wa, Muhammadu Buhari, òkú ni ẹ́, òkú ni ẹ́. Gbogbo ẹ̀yin governors, òkú ni yín. Òkú náà làwa èèyàn. Tẹ́ ẹ bá ní kán pa wá, ẹ̀yin náà ó padà kú. Tẹ́ ẹ bá ní kí wọ́n ṣe wá níṣekúṣe, ẹ̀san ó padà kélé yín lórí. Ohun tó ní kálukú yín tẹ́ ẹ ṣe, bima kanu yaksibuna, jaza'an bima kanu yaksibuna, ẹ padà kéré ohun tẹ́ ẹ bá ṣe. Aburú àrùn, àjàkálẹ̀ àrùn, wàhálà, ìdààmú, ègbé eléyìí tí ó tako ẹ̀yin àti family yín, ó ń jó lọ́wọ́. Tó bá jó tó ń padà bọ̀ lórí yín. Ẹ̀yin lẹ sì ń claim pé ẹ mọ Ọlọ́run yìí. Ẹ̀yin lẹ ń claim pé ẹ dọ́lọ́run ọba mọ̀ yìí. Ẹ̀yin lẹ ń claim pé ẹ mọ Ọlọ́run yìí. Muhammadu Buhari, mùsùlùmí ni ẹ́. Ọ̀ṣínbàjò, mùsùlùmí ni ẹ́. Kìrìsìtẹ́nì ni ẹ́. Kí ló dé? Àwọn Nigerians wọ́n wà nínú ìdààmú. Ebi ń pa wọ́n, wọn ò rí nǹkan kan jẹ, wọn ò rí nǹkan kan mu, wọn ò rí nǹkan kan wọ̀. Ẹlòmíì ò rí lé gbénú wọn. Bẹ́lòmíì ò bá ṣiṣẹ́ òòjọ́, family ò lè jẹun. Ìdààmú kún gbogbo ayé, wàhálà ńlá kún gbogbo ayé. Wọ́n ń pa àwọn èèyàn wa. Ẹ náànú mẹ̀kúnnù lójú, ẹ náànú aráàlú lójú. Ìdààmú yìí pọ̀ fáwọn èèyàn. Ẹ make proper arrangement, ẹ make provisions fún àwọn èèyàn láti jẹun. Béèyàn bá de ẹran mọ́lẹ̀, àfi kó máa fún un lóúnjẹ. Áńbèlè ń tà sí pé èèyàn. Ẹ̀yin ti wà òkè, Ọlọ́run kẹ́yìn. Kí lẹ fẹ́ jẹ tẹ́ ẹ̀ ní rí jẹ? Iṣẹ́ yìí náà rí pé ńgbà tí wàhálà dé nísìnyí, gbogbo abroad tẹ́ ń lọ, ẹ̀ lè rí lọ mọ́. Ẹ tún ìlú yìí ṣe. Ẹ má jẹ́ kẹ́san kílé yín lórí. Ọlọ́run bá ní kul ya ayyuhan nasu qad ja'akumul haqqu min rabbikum faman ihtada fa innama yahtadi li nafsihi Wa man dalla fa innama yadillu alayha wa ma ana alaykum biwakili. Ọlọ́run ní kul ya ayyuhan nasu, Ọlọ́run ní mo pe ẹ̀yin èèyàn, ìrà ànábì pe àwọn èèyàn èèyàn, qad ja'akumul haqqu min rabbikum, òdodo ti dé bá yín látọ̀dọ̀ Ọlọ́run yín. Òdodo ní coronavirus yìí, ẹ̀yin fúnra ara yín náà lẹ fọwọ́ ara yín fà á, ẹ̀yin lẹ po kẹ́míkà ẹ̀ pọ̀, òun náà ló wá ń jà rìnrìn káàkiri nílùú. Ohun tá a fọwọ́ ara wa ṣe ni. Ọlọ́run ní òdodo ti dé bá yín o. Famani tada fa innama yahtadi li nafsihi. Àsìkò tó yẹ kó ní kálukú yín kẹ́yìn náà gba òdodo, kẹ́ ẹ di òdodo mú leléyìí. Àsìkò tó yẹ kí gbogbo wa ká ronú pìwàdà, ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba leléyìí. Àsìkò tó yẹ kí gbogbo wa aburú tá à ń ṣe kẹ́ ẹ kó lẹ̀, gbogbo tán ní jẹ́ ìdààmú tẹ́ ń fún àwọn aráàlú kẹ́ ẹ fi sílẹ̀, àsìkò ẹ̀ nílé yìí. Gbogbo àwọn tó rò pé kò ní í mú, yóò padà tún mú wọn o. Yóò mú yín, yóò mẹbí yín, yóò múra yín, yóò mọ àwọn ọmọ yín o. Àwọn ọmọ yín tẹ́ ẹ ti torí ẹ̀ tẹ́ ẹ jẹ́ kí fáírọ̀sì yìí kó pọ̀ nínú ìlú yìí, tẹ́ ẹ sọ pé nítorí wọ́n wà lábúròdù, tẹ́ ẹ tètè ti airport ń gbà náà, tẹ́ ń fún ní protection, ṣebí náà ọmọ inú yín náà ló ti mú yìí, yóò mú gbogbo wọn o. Ẹ sì rán ọmọ ọlọ́mọ tí wọ́n ń pa, ẹ sì ní nǹkan kan tẹ́ ṣe sí i. Ọlọ́run ní àsìkò nìyí, ẹni tó bá mọ̀nà nínú yín pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ó mọ̀nà fúnra rẹ̀ ni o. Ọlọ́run ní ẹni tó bá wá sọnù, òun náà sọnù fórí ara ẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba náà lọ́ba tó jẹ́ kí gbogbo wa ká gbọ́kànlé, ká gbára lé lásìkò tá a wà yìí. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwa aráàlú, ẹ jẹ́ káwa náà ní sùúrù. Gbogbo ibi tí wọ́n ń pín oúnjẹ lọ káàkiri, ohun tí ò bá ní tọ́ sí ẹ kò ní tọ́ sí ẹ. Ẹ má jẹ́ ká dààmú ara wa mọ́. Ẹ jẹ́ ká ní sùúrù fọba tó ní wa. Ọlọ́run bá fúnra rẹ̀ ti jẹ́ ó yé wa wípé wattabi'i ma yuha ilayka. Ọlọ́run ní ká tẹ̀lé ohun tó tán mú wá látọ̀dọ̀ Ọlọ́run náà ní Al-Qur'ani, wasbir hatta yahkumullahu. Ẹ jẹ́ á ní sùúrù. Ìdájọ́ Ọlọ́run ti fẹ́ ó dé tán lórí wọn. Kò síbi tí wọ́n gbà, nítorí pé wa huwa khairul hakimina. Ìdájọ́ Ọlọ́run ọba náà ni ìdájọ́ tó dájú. Ẹ jẹ́ kọ́lọ́run ọba fúnra rẹ̀ dájọ́ fún wọn. Gbogbo ìwà tí wọ́n wù yìí, kò sí bí wọn sì ní kiri ẹ̀, wọ́n ò kiri ẹ̀. Eléyìí tó bá wá dájú náà ni pé kẹ́yìn náà wá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá já sí pé lódodo mùsùlùmí ni yín, Kìrìsìtẹ́nì ni yín, onígbàgbọ́ òdodo ni yín. Ẹ má mọ ohun èèyàn lẹ́rú mọ́, ẹ má mọ ohun èèyàn sìn mọ́. Gbogbo ohun táwọn òyìnbó ṣe nígbà náà tá a fi padà gba òmìnira, òun náà lẹ́yìn náà tún padà ṣe lé wa lórí. Ẹ kó gbogbo owó jọ, ẹ kọ́rọ̀ jọ, ẹ padà filẹ̀ náà ni àwọn ọmọ yín tẹ̀sí rò wípé wọ́n ṣoríire yìí náà ni wọ́n ò ṣoríire yìí, wọ́n sì lè ṣe nítorí pé owó èrúrú lẹ̀ ń kó wọn ra. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad yóò dúró tẹnì kọ̀ọ̀kan wa, yóò gbà fún wa, kò ní dà wá láàmú. Gbogbo àwa aráàlú, ẹ jẹ́ káwa náà ká ní sùúrù, ká bẹ̀rẹ̀ sí ní padà sọ́dọ̀ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run ní kárí gbogbo ìlú tí ó já sí pé òun náà ni tán bá fẹ́ wọnú mọ́ṣáláṣí, àti wọ́n ti ń lọ káàkiri ní gbogbo ìlú ní ìsinyìí. Wọ́n ti ṣe àwọn kinní yẹn sí ẹnu ọ̀nà mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, gbogbo ibikíbi tẹ́ bá ti fẹ́ wọ̀ báyìí, wọ́n ti ṣe bíi fumigation tó já sí pé yóò máa spray àwọn èèyàn in a second, yóò tún dry lára wọn tí ò ní affect anybody, láti lè máa kó àjàkálẹ̀ àrùn yìí, láti lè máa fi sin Ọlọ́run. Ẹ̀yin náà ẹ ṣé, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ lè gbọ́. Aqulu qawli hadha astaghfirullah li wa lakum, astaghfirullah wa atubu ilayhi.